Sunday Igbòho fọwọ́ sọ̀yà lásìkò yìí àwọn àgbẹ̀ wa kò ní í máa sá kúrò lóko nítorí àwọn Fúlàní mọ́.
Aláròye máa wí o.
Ajìjàgbara ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti ṣèfilọ́lẹ̀ ikọ̀ aláàbò rẹ̀ Irú Ẹkùn Security Network nílùú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí. Ó dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni tilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, fún bó ṣe fún ikọ̀ aláàbò rẹ̀ lẹ́bùn mílíọ̀nù lọ́nà 100 náírà àti ọkọ̀ bọ̀gìnnì Toyota Hilux kan lásìkò tó ṣàbẹ̀wò sí ààfin rẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Ó ní ohun tí Ọba Ògúnwùsì ṣe fi hàn wípé ọba tó fẹ́ kí ètò ààbò dúró re kó sì dúró déédé ní ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ni, tó sì gbàgbọ́ pé àwọn ikọ̀ aláàbò agbègbè ṣe pàtàkì láti fòpin sí ìwà àwọn ọ̀daràn tí wọ́n ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú ni. Ìgbòho sọ síwájú pé ojúṣe ńlá ni àwọn orí adé ní nínú ọ̀rọ̀ dídáàbòbò agbègbè wọn káàkiri ìwọ̀-oòrùn gúúsù nítorí àwọn ni wọ́n sún mọ́ àwọn aráàlú jù lọ. Ó ní lóòótọ́ la ti pinnu tí a sì ti dúró tán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọmọ iléeṣẹ́ ológun, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn ikọ̀ aláàbò tó kù lórí ètò ààbò. Síbẹ̀ èyí tí Oòní Ifẹ̀ tún ṣe yìí yóò túbọ̀ ran iṣẹ́ wa lọ́wọ́ púpọ̀. Àsìkò tí àwọn àgbẹ̀ wa ń fi oko wọn sílẹ̀ látàrí ìṣekúpani, ìjínigbé àti wíhùwà tí kò tọ́ sí àwọn ìyàwó àti ọmọ wọn tó ń ṣẹlẹ̀ níbẹ̀ lójoojúmọ́ ti dópin báyìí. A máa rí i wípé àlàáfíà tó ti bẹ̀rẹ̀ sí í jọba yìí ń tẹ̀síwájú. Kò sáàyè fún àwọn ọ̀daràn mọ́ lágbègbè wa, ìlànà òfin la fi ń tò ó. Yàtọ̀ sí wípé ẹ̀bùn ńlá tí Oòní fún wa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbárùkù tì wá, àwọn adájọ́, àwọn ọ̀tọ̀kùlú ìlú, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn lámẹ̀tọ́ ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n nígbàgbọ́ nínú àfojúsùn wa, wọ́n fẹ́ àwùjọ tó ní àlàáfíà níbi tí oníkálukú yóò ti máa ṣe ojúṣe rẹ̀ láì sí ìbẹ̀rù tàbí ìdíwọ́. A tún ti ń palẹ̀mọ́ láti ṣètò àpérò ńlá kan fún àwọn lọ́balọ́ba ní ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Ilé-Ifẹ̀ la ti máa ṣe é, Oòní sì ni olùgbàlejò níbẹ̀. A fẹ́ ṣàpérò lórí ọ̀rọ̀ ètò ààbò, ìṣọ̀kan àtàwọn nǹkan tó lè mú kí ìran Yorùbá tẹ̀síwájú. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, Ọba Ògúnwùsì ṣàpèjúwe Sunday Igbòho gẹ́gẹ́ bí akíkanjú ọmọ Odùduwà tó ní ìgboyà púpọ̀. Ó ní gbogbo ọmọ Nàìjíríà ló yẹ kí wọ́n gbárùkù tì í nínú èròǹgbà rẹ̀ láti jẹ́ kí àlàáfíà, ìdàgbàsókè àti ààbò wà nílẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní ojúṣe gbogbo ará ìlú ni láti rí i wípé ààbò wà láwùjọ, ọ̀rọ̀ náà sì kọjá ẹgbẹ́ òṣèlú, ẹ̀sìn tàbí èròǹgbà ẹnì-kọ̀ọ̀kan. Ọba Ògúnwùsì wàá ké sí gbogbo ará ìlú láti ṣàtìlẹ́yìn fún Irú Ẹkùn tó gbé kalẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.